Ẹnìkan fòbò ṣẹ̀sìn, ó ń dó Koko Zaria, ọ̀rá kàràrà fún.
Ẹ̀yin tèmi lórí ìkànnì yìí, ẹ tún káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí i. Koko Zaria ó ti dá èsì padà fún Portable. Ok, tẹ́lẹ̀ yìí bá ń jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń bọ́ sórí ìkànnì yìí, Gist Entertainment náà ni. Ẹ bá mi click lórí subscribe button, kẹ́ ẹ drop comment yín, kẹ́ ẹ like, kẹ́ ẹ dẹ̀ share. Ó yá, ẹ̀yin náà ẹ gbọ́ èsì tí Koko Zaria dá padà fún Portable.
Ohun tá a bá jù lọ àti jù yẹn lónìí yẹn ń gbà tí ń ṣe press up kò torí ẹni mọ̀sùn lápapà sójú bọ́.
Kò máa yà yín náà lẹ́nu pé èsì ọ̀rọ̀ náà wá dà, èsì tí Koko Zaria tó post sí TikTok page ẹ̀ tó fi dá Portable lóhùn nìyẹn. Ó wá yà mí lẹ́nu, ṣé ká sọ pé mo fi ọ̀rọ̀ imú tábà ló fi ṣe ni, àbí kí ni ìtumọ̀ yẹn? Because nǹkan tó ń claim ni pé òun ti ju gbogbo kóun máa fún Portable lésì lọ, but to me, mo rò pé ó yẹ kóun náà jáde, kóun náà sọ̀rọ̀, kó ṣe fídíò, kó sọ̀rọ̀, kó fi lè against gbogbo accuse and threatening tí Portable tó ń fún yẹn, because kó ba lè fi tún orúkọ ẹ̀ ṣe. Anyway, ẹ ti gbọ́, òun lẹ ti gbọ́ yẹn. Tí eléyìí bá ń jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́ ń bọ́ sórí ìkànnì yìí, ẹ bá mi click lórí subscribe button, kẹ́ ẹ drop comment tiyín. Ẹ jẹ́ ká mọ comment tọ̀dọ̀ yín náà. Kí lẹ rò? Kí ni view tiyín lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí? Ẹ má gbàgbé, ká tó máa lọ, ẹ bá mi click lórí subscribe button, kẹ́ ẹ dẹ̀ make sure pé ẹ drop comment yín.